Ẹ káàbọ̀ padà, gbogbo ẹ̀yin aráalé. Báyìí, à ń tẹ̀lé atẹ́gùn lọ sí abala tí a fi máa lọ sí òpin ètò Káàárọ̀ Oòjíire fún tòní. Ó ńlá pè ní abala bó ṣe ń lọ. Àlejò wa, wọ́n ti wà pẹ̀lú wa. Àwọn ni wọ́n máa bá wa tanná wo kókó ọ̀rọ̀ tí a mú wá fún ìjíròrò tòní. Àlejò wa, alẹ́nulọ́rọ̀ láwùjọ ni wọ́n. Wọ́n sì jẹ́ òǹwòye ìṣẹ̀lẹ̀ àwùjọ bákan náà. Bẹ́ẹ̀ ni wọ́n mọ àti wo sàkún bí nǹkan ṣe ń lọ láàárín ìlú àti ìgbéléwọ̀n àti àgbéyẹ̀wò ohun gbogbo. Àlejò wa, orúkọ wọn ni Ọ̀gbẹ́ni Bright Samuel. Ẹ káàbọ̀ sórí ètò Káàárọ̀ Oòjíire.
Olóòtú, ẹ ṣé gan ni.
Ẹ káàbọ̀, àlejò wa, ẹ kú ọjọ́ mẹ́ta.
Tọ́, ẹ ṣé, ẹ ṣé.
Ojú yín dán o. Àlejò wa, ẹ sọ̀kan tẹ́ ń jẹ fún wa.
Ó dáa. Ẹ já.
Bímbọ́, ṣé orí ọ̀rọ̀ yìí kò lè tí àlejò wa bá ṣáà ti ń kúrò níbí lérò ètò Káàárọ̀ Oòjíire, jẹ́ kí n rọra máa tẹ̀lé wọn. Eléyìí tí mo lò pẹ̀lú ẹ̀ ń bí ètí tó.
Kí ló sọ pé
Ṣé orí bójú wọn ṣe tutù, tára wọn balẹ̀, owó ló ń jẹ́ bẹ́ẹ̀ o.
Kò sáàyè.
Ó dáa.
Ààyè níbo?
Ẹ ti gbẹnu mi sọ̀rọ̀. Ilé ti kún.
Ilé ti kún, ààyè tèmi sì wà ń bẹ̀. Ó gbọ́dọ̀ wà.
Ilé ti kún.
Ó gbọ́dọ̀ wà.
Ó dáa.
Ilé ti kún.
Ẹ̀yin èèyàn wa nílé, ohun tí a fẹ́ máa ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí, òun ló ní ṣe o pẹ̀lú ìlànà tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìpawówọlé ní ti owó epo àti afẹ́fẹ́ gáàsì, èyí tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n fi ọ̀rọ̀ léde nínú ìgbékalẹ̀ ìlànà fífi àṣẹ lélẹ̀ pé gbogbo owó tí àjọ NNPC bá ń pa wọlé lórí ọ̀rọ̀ epo àti afẹ́fẹ́ gáàsì, ó ní kí wọ́n máa san wọlé sí àsùnwọ̀n ìjọba àpapọ̀ tí wọ́n pè ní Treasury Single Account, TSA. Bákan náà ni ìlànà yìí ó ṣe ìbáfẹ̀gbẹ́kẹ̀gbẹ́, ó sì forí ti eléyìí tó ní ṣe pẹ̀lú ìlànà ti òfin èyí tí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin àti àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà tí wọ́n ti gbé ìlànà tí tó ní ṣe pẹ̀lú Petroleum Industrial Act kalẹ̀ lórí ṣíṣe ètò nípa ohun tó ní ṣe pẹ̀lú epo. Ìlànà yìí sọ pé àwọn tó jẹ́ àjọ NNPC ni wọ́n máa yọ owó nínú owó tí wọ́n bá pa wọlé, èyí tó jẹ́ ìdá 30. Àwọn òfin wọ̀nyí òun ló dàbí ẹni pé àwọn alẹ́nulọ́rọ̀ láwùjọ wọ́n wòye rẹ̀ wípé ó ṣe bí ẹni takora wọn. Ṣùgbọ́n Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nínú àgbékalẹ̀ ọ̀rọ̀ tí wọ́n fi léde, èyí tí wọ́n pè ní Executive Order 9, ni pé gbogbo owó tí àjọ NNPC bá pa wọlé kó kọ́kọ́ wá sí àsùnwọ̀n ìjọba àpapọ̀. Àlejò wa, àgbékalẹ̀ èyí tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ, ìyẹn Executive Order 9 àti Petroleum Industrial Act, báwo ni wọ́n ṣe forí gbárí sí, àti pé kí ni ó yẹ kí àwọn aráàlú mọ̀ nípa àwọn àgbékalẹ̀ méjèèjì yìí?
Ẹ ṣé olóòtú, ẹ̀yin aráalé, a kí yín. Àkọ́kọ́, bí ẹ bá wo àṣẹ tí a pè ní executive order, àṣẹ yẹn ò déédéé wá sáyé. A ró ààrẹ lágbára ni láti lè lo irú àṣẹ bẹ́ẹ̀ nígbàkigbà tí ó bá rí i pé ó tọ́ àbí tí wọ́n bá ní ìwòye fóhun tí ó yẹ pé à kíní yìí, kíní yìí, kíní yìí, wọ́n lè lò ó. Ìdí tí wọ́n fi ní pé kó wà ní pé, for instance, ká wò ó gẹ́gẹ́ bí àpẹẹrẹ, bó bá ti jẹ́ pé àwọn tó wà ní ìgbọnnu àṣẹ àwọn aṣòfin wa, bí wọ́n ṣẹ̀ lọ sí ààyè tó máa ń tọrọ fún recess, tó bá ṣẹ̀ lọ bẹ́ẹ̀ yẹn, irú nǹkan bẹ́ẹ̀ dẹ̀ ṣẹlẹ̀ pé a dẹ̀ nílò àti sáré ṣe nǹkan kan, kó di pé a máa pè wọ́n wálé, kán wá jókòó, kán tó wá bẹ̀rẹ̀ sí ń gbé yẹ̀wò, ó ṣeé ṣe kó ṣe kí ni, kó lọ lórí àkókò tó máa pọ̀ díẹ̀. So ká má bàa fi àkókò ṣòfò, àṣẹ gbúdọ̀ wá láti ibì kan, torí tó bá ní í ṣe pẹ̀lú ọrọ̀ ajé orílẹ̀-èdè wa, tó sì jẹ́bi tí gbogbo ẹ̀rọ ọ̀gbọ̀kún lé lórí nù. So bí àṣẹ bá wá láti ọ̀dọ̀ ààrẹ gẹ́gẹ́ bí tí wọ́n lò yìí, bó bá wá wò ó àbí pọ́n wò ó pé à kíní yìí kò yẹ kó rí bẹ́ẹ̀, then tán bá padà wá láti wá jókòó, tán bá fẹ́ wò nípa ti òfin, ó wá ṣeé ṣe kó rú àyè bẹ́ẹ̀ kó ṣe kíni, kó wá láti òfin. Ṣùgbọ́n àkọ́kọ́ ni pé ààrẹ wa ó ní àṣẹ àti gbé irú ìgbésẹ̀ tó gbé. Òfin fàyè gbà. Òfin náà sì fàyè gbà fún àwọn ọmọ ilé Wọ́n bá bẹ̀ wò pé ohun tí ààrẹ ṣe yìí, ó yẹ kó gba ọ̀dọ̀ wa kọjá, kí ni ìhà tí a kọ sí? Bí òfin ṣe fààyè gba ààrẹ, àwọn náà lè jókòó kán tún gbé wò pé ohun tí ààrẹ ṣe yìí, kí ni ìpalára tó lè mú wá? Tó wá máa ní ìpalára, ìyẹn làwọn máa wá jókòó lé lórí láti lè ṣe àtúnyẹ̀wò rẹ̀.
Àtúnyẹ̀wò rẹ̀.
So bó ṣe rí nù.
Ẹ ṣeun, ẹ ṣeun púpọ̀, àlejò wa. Tá bá ní ká wò ó báyìí, a máa rí wípé kì í tún ṣe bí àná tàbí ìjẹta ni ààrẹ wa, ìyún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tó ti dórí àlééfà. Kí ló dé tí ààrẹ wa ò fi gbé ìgbésẹ̀ yìí ní kíákíá nígbà tí wọ́n dé orí ipò, tó wá jẹ́ wípé àsìkò tí ètò ìdìbò tó kọlẹ̀kùn tó ń súnmọ́ ni wọ́n ṣẹ̀ wá rí pé ó dáa o, ìgbésẹ̀ báyìí tó ní ṣe pẹ̀lú ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ni àwọn fẹ́ gbé? Ṣé ká sọ wípé wọ́n mọ̀ọ́mọ̀ jẹ́ kí ọ̀rọ̀ ọ̀hún kó wọ́lẹ̀ bẹ́ẹ̀ yẹn ni, tàbí ó ní nǹkan mìíràn tẹ́ ẹ rò bóyá wọ́n lè ní gẹ́gẹ́ bí àfojúsùn?
Ó dáa, ẹ ṣé gan-an lótùú. Àkọ́kọ́, ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ báyìí. Ìjọ́ a bá bímọ là á mọ bí ipò tí ọmọ wà. Kì í sẹ́ni, kò sẹ́ni tó tinú mọ bọ́mọ ti ṣe rí. So ìjọ́ tí orú èrò bẹ́ẹ̀ bá ti wá sí ọkàn, pàápàá jùlọ láti ṣe orú nǹkan tó bá rí bó ti ṣe rí yìí, là á mọ orú ìgbésẹ̀ tá a gbé tọ̀. Bá bá wo ìṣàkun ìrìn àjò yìí wá ṣáájú ọjọ́ òní, ìjọ́ kí ààrẹ tó wọlé àbí ìjọ́ tó wọlé tán gbé àṣẹ lé lọ́wọ́ láti sọ̀rọ̀ nípa subsidy kúrò. Ní àárín ibẹ̀, wọ́n ń wò ó, wọ́n ń gbé yẹ̀wò kí àṣẹ aládàáni kó lè fẹsẹ̀ rinlẹ̀. Ṣó yé yín? Ẹ wo ìgbésẹ̀ tó ti gbé láti bẹ̀rẹ̀ wá títí dórí pé bí ọ̀gá àwọn iléeṣẹ́ NNPC tó fìgbà kan tán fi ní kó lọ́rọ́ sílé. So gbogbo àwọn kinní wọ̀nyí ló ní Mele Kyari, gbogbo àwọn kinní wọ̀nyí ló ní ìṣísẹ̀ntẹ̀lé.
Mele Kyari.
Àdédé ṣe ní ọjọ́ kan. Bí a ti ń gbégbèsè lé là á mọ̀ kéèpé ohun tá a fẹ́ ṣe yìí, a ti yọ lágbájá yìí kúrò, a ti yọ tàmẹ̀dò yìí kúrò, a ti yọ eléyìí kúrò, síbẹ̀ ohun àlàfo tá a fẹ́ dì yìí àti ìdí.
Àti ìrìdí.
Ṣé yé yín? So bí a bá ti ṣe ń tẹpẹlẹ mọ́, bí a ti ń gbégbèsè yìí láwo ibi tó kù sí. So mi rí i pé gbogbo kinní wọ̀nyí, àwọn kùdìẹ̀kudiẹ kankan yìí kù ń bẹ̀. Òun ní ipò tí ààrẹ wa fẹ́ Tán fẹ́ dí, tí wọ́n sì fẹ́ kó wà ń bẹ̀.
Fẹ́ dí.
So bó bá jẹ́ pé èyí tán ṣe yìí bó ṣe wá jẹ́ sásìkò yìí, èmi ò rí i pé nítorí àsìkò pé ìdìbò ń bọ̀, àsìkò tí orí ọ̀fẹ́ wà àti láti pé ohun tí a ti ń gbìyànjú àti ṣe, ohun tí a fẹ́ kó jẹ́ kò tíì jẹ́. So kí ló kù sí? Ok, ẹ jẹ́ á tún yọ eléyìí kúrò, ká wo ohun tó tún lè ṣe kíni tó lè mú wá. So bó ṣe rí nù.
Ẹ ṣeun.
Àlejò wa, nínú ìlànà tí Petroleum Industrial Act tó fi kalẹ̀ fún àwọn àjọ NNPC, ó ní wípé kí wọ́n máa yọ ìdá 30 nínú owó tí wọ́n bá pa wọlé fún àwọn iṣẹ́ tí àjọ ọ̀hún tó nílò láti ṣe. Èyí tó tún ṣe bí ẹni tó jọ ọ́ ni wípé lẹ́yìn tí wọ́n bá yọ owó ọ̀hún, owó tó kù kí wọ́n máa san wọlé fún ìjọba àpapọ̀. Ṣùgbọ́n nínú ìgbésẹ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbé ni wípé owó tí ó bá wọlé nípa ọ̀rọ̀ epo títà, ìyẹn epo rọ̀bì àti afẹ́fẹ́ gáàsì, kó má wọlé sí ọwọ́ àjọ NNPC, kó wọlé sí àpò àsùnwọ̀n ìjọba àpapọ̀. Ẹ dákun, ṣé ìyàtọ̀ wà nínú NNPC àti ìjọba àpapọ̀ ni?
Àkọ́kọ́ ni pé tá bá wo gbogbo ẹ̀, kò fi bẹ́ẹ̀ sí yàtọ̀. Tá bá ní pé ìyàtọ̀ wà nínú NNPC àti ìjọba àpapọ̀, á jẹ́ pé irú àṣẹ tán pa yìí kò lè wáyé. Ó jẹ́ kí n mọ̀ pé NNPC láyé ara rẹ̀, àjọ kan ní lábẹ́ ìjọba àpapọ̀. So bó tilẹ̀ wù kó jẹ́ pé òfin fàyè gbà á láti ṣe àwọn nǹkan kan fúnra rẹ̀, síbẹ̀ ó wà lábẹ́ ìjọba ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ni. Ààrẹ kẹ̀ní, òun ló ṣe kíni, òun ló ń ṣe ìgàba lórílẹ̀-èdè yìí. So bí ó ti ṣe wù kó kéré tó, òfin tí wọ́n bá máa ṣe, ó gbúdọ̀ ní ṣe láti òkè wá. So bí ààrẹ bá rí i pé iléeṣẹ́ yìí bó ti ṣe wà yìí, ó dá dúró, a ti ń wò ó fún bí 30 ọdún or bí 40 ọdún, a ti ń wo àwọn nǹkan tó ń ṣe àti bí wọ́n ti ṣe ń ṣe, gbogbo bọ́n ti ṣe ń ṣe bákan náà sì ni, bóyá ká ṣe kó yàtọ̀.
So ọ̀nà àti ṣe yàtọ̀ lèmi rò pé ààrẹ mú wá sìn. Bí a bá wo orí ìdá 30 tẹ mẹ́nubà yìí, gbogbo ohun tó ń wá sí ọ̀dọ̀ ìjọba àpapọ̀ ní 40, 30, àmì ìdá 40 péré. So èyí tó ń ṣe 30 ó wá sí ọ̀dọ̀ wọn, èyí tí ń ṣe 30 mìíràn, wọn náà fi yẹn ṣe kíni, wọ́n fi ń san àwọn owó òṣìṣẹ́ tí ń bá gbọ́ yé wọ́n ti ṣe gbé kalẹ̀, kò kárí iṣẹ́ wọn.
kò kárí
So ẹ jẹ́ á wò, nígbà tí 40 nìkan bá wá sí ọ̀dọ̀ ìjọba, tó sì jẹ́ pé ohun tíjọba rí ń pín fún gbogbo àwọn ẹ̀ka ẹ̀ka ìjọba orílẹ̀-èdè nu, 30 sì wà ní ọ̀dọ̀ tiwọn nìkan. Á jẹ́ pé ohun tó yà wọ́n ya gbogbo ìjọba orílẹ̀-èdè yìí ní 10 péré, bó bá yé mi. Ṣọ́rọ̀ mi yé? Á jẹ́ pé gbogbo ohun tí ó ń ṣẹlẹ̀ lọ́dọ̀ tiwọn, gbogbo maintenance tí wọ́n náà ń fi owó yìí ń ṣe, síbẹ̀ iléeṣẹ́ yìí ò gbérí. Ẹ sì ní ẹ ní ìdá 30, ìdá 30 yìí ó yẹ kó tún iléeṣẹ́ ọ̀hún sọ ni.
Kó sọ jí.
Kó sọ jí pé à kí ẹwà rẹ̀ gan kó ju pé ilé bá tó jó ẹwà ló bù sí. Ṣùgbọ́n a rí ipa rẹ̀ bó ti yẹ kí a rí. Ẹ jẹ́ n bi yín béèrè, ìjẹ́ wo náà ti fọ epo kẹ́yìn lórílẹ̀‐èdè Nàìjíríà ní tí àwọn ìjọ wa ní?
Àwọn náà ni wọ́n lè ṣàlàyé, ṣùgbọ́n a ò tí ì rí epo lọ́dọ̀ wọn ṣá, àyàfi ilé epo Dangote.
Ṣèbí yẹn ti ẹ̀ṣẹ̀ dé ni. Síbẹ̀ gbogbo àwọn kinní wọ̀nyí, gbogbo ohun tó náà ń yọ ìdá 30 òun fún, òun lohun tí à ń sọ yìí pé ókè o, bàbá ṣe po, bàbá ṣe lè, bàbá ṣe lè, bàbá ṣe lè, ìdá 30 yìí nǹkan o, a lè dúró fún un. Èyí tó kù nǹkan o, àfi máa san owó àwọn òṣìṣẹ́, 40 tó kù kó máa lọ sí gbogbo ọ̀dọ̀, kó máa lọ sí àpò òṣùwọ̀n ìjọba. So a rí pé kinní yìí ti ṣe ọwọ́ kan jàmọ́ nínú. So bí èmi ti ṣe
rí. Bí mo bá gbọ́ yín yé, ẹ fẹ́ máa sọ pé bóyá ó dàbí ẹni pé àjọ NNPC wọ́n ọ̀nà tán.
Ah, ẹja náà.
Ẹ ṣé kìí ṣe pé ọ̀dọ̀ ìjọba náà ló ti wọ́ wá? Torí ká ní ìjọba ti fi àwọn alábòójútó tàbí àwọn aṣojú tó dángájíá tí wọ́n mọṣẹ́ wọn ṣe, ká náà ti fi sí ìgbọ́nu bóyá kán máa bá wọn mójútó bí nǹkan ti ń lọ pẹ̀lú NNPC. Èmi rò bóyá irú nǹkan báyìí ò ní máa wáyé.
Kò ń ṣe pé ọ̀dọ̀ ìjọba ló ti gbé wọ́ wá, bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ kọ́, torí ohun tí NNPC ọ̀hún náà ń ṣe àyè yìí nígbà tó ń ṣe òfin tó gbé iṣẹ́ tó ń ṣe yìí lẹ́sẹ̀, nígbà yẹn ilé iṣẹ́ epo ọ̀hún ó ń ṣiṣẹ́ ìfọpo lọ́wọ́ nígbà yẹn. Ó ń kó epo jáde, ó ń kó wọlé, ó ń tà sókèrè, so ó ń fọ epo ńgbà yẹn. Ṣùgbọ́n nísìnyí nǹkan bẹ́ẹ̀ ò sí mọ́. Kò wá ṣe bóyá fún ọdún 5 péré, ó ti ń lọ bí 30 ọdún bíbá ní ṣe mistake báyìí tá a ti ń gbé tó ti ń ṣubú dìde. Síbẹ̀ owó yìí ẹ sì ń yọ, ẹ sì ń dà sí ọ̀dọ̀ yín. So ní ojú mi bí mo ti ṣe rí ni pé ohun tí ààrẹ gbìyànjú àti sọ, bó ti ṣe yé mi sí pé níwọ̀n ìgbà tí ẹ ò fọ epo mọ́, tí ò sì sí ìrètí pé ẹ tún padà fọ epo, kò tọ́ sí yín kí ẹ máa gbowó yìí.
Ó bá parí. Nínú àgbékalẹ̀ yín báyìí sìn, ìtumọ̀ rẹ̀ ni wípé àjọ NNPC ti dá dúró láàyè ara wọn.
Tọ́ ó ti dá dúró.
Ẹ ṣeun. Ẹ jẹ́ ká wo àwọn òṣìṣẹ́ tó wà ní iléeṣẹ́ ọ̀hún. Àjọ PENGASSAN, ìyẹn ni àjọ òṣìṣẹ́ àwọn tó jẹ́ àwọn òṣìṣẹ́ àgbà, ìyẹn senior staff, àjọ tó ń jẹ́ òṣìṣẹ́ ní ti ọ̀rọ̀ epo àti afẹ́fẹ́ gáàsì. Wọ́n sọ pé ìgbésẹ̀ tí ìjọba àpapọ̀ gbé yìí pé kò ní lè jẹ́ kí àjọ NNPC kó lè máa rí ìdá 30 rẹ̀ gbà lọ́nà tó rọrùn. Wọ́n ní eléyìí ò sì ní bójúmu torí yóò dí, wọ́n sọ pé yóò dí iṣẹ́ àjọ NNPC lọ́wọ́ nítorí pé wọ́n ní lè rí ìdá 30 wọn gbà lọ́nà tó rọrùn nígbà tí wọ́n bá ti san gbogbo owó sínú òṣùwọ̀n ìjọba àpapọ̀. Ẹ gbọ́, ṣé àbí ọ̀nà wo ni kí ìjọba àpapọ̀ gbà láti máa fún wọn ní ìdá 30 wọn, àbí kí lẹ ti ṣe rí sí?
Àkọ́kọ́ ni pé èmi ò rò pé kí ìdá 30 wà fún ẹnikẹ́ni mọ́. Ṣèbọn ní ọwọ́ tó bá ń ṣiṣẹ́ òun ló yẹ kó jẹ. Níwọ̀n ìgbà tí ọ̀hún ti ṣiṣẹ́ ìfọpo, kò sí nǹkan tó tún fẹ́ ṣe mọ́.
Gbogbo ohun tó wù kọ́ máa ṣe láti jọ́ta tí ń gbọ́ ni pé bóyá kán gbépo wọlé, kán ra epo wọlé Láti ilẹ̀ òkèèrè wọlé.
Wọ́n ra epo láti ilẹ̀ òkèèrè wọlé.
Kò ń ṣe pé àwọn wa ń ra epo lọ́wọ́ wa. Gbogbo àwọn tó ń tepo fún ni àwọn tó wà lórílẹ̀‐èdè yìí. Ṣùgbọ́n nígbà kan wọ́n ń ṣe iṣẹ́, àwọn orílẹ̀-èdè tó yí wa ká wá ń ra epo Lọ́wọ́ wa.
lọ́wọ́ wa.
Ṣóyè yín? So epo sì ń lọ káàkiri. Kódà ìwọ̀nba díẹ̀ ní epo tí táǹkà ń rù, torí gbogbo ìgbà yẹn àwọn táǹkì, àwọn ọ̀pá epo wa, gbogbo ẹ̀ ló ń ṣiṣẹ́.
Àwọn ọ̀pá epo, wọ́n fi epo ránṣẹ́ sí Kaduna, wọ́n fi ránṣẹ́ sí Warri.
Sí everywhere. Gbogbo ẹ̀ ló ń ṣiṣẹ́ ńgbà yẹn. So gbogbo ohun tó ń fi gbogbo kinní wọ̀nyí maintain nu pé kinní yìí, ohun tá a fi ń tọ́jú òun lè yí, òun lè léyìí. Ṣùgbọ́n nísìnyí àyè yẹn ò sí mọ́. So kò yẹ kó di pé wọ́n máa sọ pé pé yóò dín wọn lọ́wọ́ àbí láti kò ẹjọ́. Nígbà tẹ́ ò bá ti ṣiṣẹ́, kí lẹ wá fẹ́ máa tọ́jú?
Ikùn wọn náà wà ń bẹ̀.
So ìjọba ò sì ní pé òun ò ní sanwó oṣù wọn fún wọn.
Bẹ́ẹ̀ kúkú ni.
Torí ìjọba ti ní pé owó oṣù wọn yóò máa wá.
Ìyẹn ti
Ìyẹn ti tó jókòó lé. Ẹjọ́ ọmọ tá a ní kó wá ṣiṣẹ́ tó sì ń ṣiṣẹ́ dédé, ẹ̀tọ́ wa ní láti fún lówó oṣù rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ọmọ ibi tí o dé yìí, a rí pé iṣẹ́ yìí ti jù ẹ́ lọ, wọ́n fi eléyìí lẹ̀, já máa sanwó oṣù rẹ̀. Bó bá ti jọmọ tó fẹ́ tó jólóòtọ́ ni, tó mọ̀ pé iṣẹ́ òun ti jù lọ, á yọ̀ǹda ni. Tó bó ti ṣe rí nù.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa. Ẹ lára nǹkan tí a rí kà nínú ìwé ìròyìn, òun náà ni ọ̀rọ̀ tí ìjọba sọ. Wọ́n ní pé nígbà tí nǹkan ti rí báyìí, pé ó ṣeé ṣe o kí a máa rí iye owó tó lọ bí tírílíọ̀nù 15, pé ní kété tí owó bá ti ń wọlé sí wọn lọ́wọ́, pé ó ṣeé ṣe kí iye owó tí wọ́n máa máa rí pa wọlé bóyá ní ọdún ni o kó tó tírílíọ̀nù 15. Àlejò wa, ṣé ká sọ wípé àfojúsùn lásán leléyìí ni tàbí nǹkan tó ṣeé ṣe tó dáni lójú wípé ìjọba máa lè rí nínú láàárín ọdún kan?
Ah, ẹ ṣe olóòtú, ìbéèrè tẹ béèrè, ìbéèrè tó dáa ni. Ẹ pé a ti ń sọ̀rọ̀ kan ṣáájú àkókò yìí pé ìṣòro orílẹ̀-èdè wa jẹgúdújẹrá ni. So a sì fẹ́ fọ orílẹ̀-èdè yìí kó mọ́. Bí ìjọba bá ti ní pé lóòótọ́ pé àwọn iléeṣẹ́ yìí, ohun tá a fi wọ́n ṣọ́ hàn ṣọ́ mọ́, ẹ̀tọ́ wọn a ti gbà kúrò, a ti mú ẹ̀tọ́ òun padà wá sí ọ̀dọ̀ wa. So kí ó lè ṣe kíni, kó lè wúlò fún gbogbo orílẹ̀-èdè àti àwọn ará rẹ̀. Ó dá mi lójú pé ẹ̀tọ́ tí ó lọ sí ọ̀dọ̀ wọn yẹn, bá a bá convert rẹ̀ yín pé tá a bá mú wá padà wá sí ọ̀dọ̀ wa, àfojúsùn ìjọba pé bílíọ̀nù 15 yìí, Àmì tírílíọ̀nù 15 pé ó yẹ wọlé ní gbogbo ọdún, bí n bá gbọ́yé, òtítọ́ ni.
Tírílíọ̀nù.
Torí láti ilẹ̀ wá, ohun tó ya iléeṣẹ́ yìí àti gbogbo tí ìjọba àpapọ̀ ń gbà ní ẹ̀sùn ìdá 10 péré. Wàá bá ti wá dá 30 padà mọ́ 40 tó wà ńlẹ̀, ṣe rí i pé ọ̀nà ọ̀hún ti ó ti pọ̀.
Ó ti pọ̀ sí.
So bó ṣe rí nìyẹn. So àfojúsùn ìjọba lórí rẹ̀ ó ṣeé ṣe, kódà ó ti ṣeé ṣe láti wáyé. Ṣùgbọ́n ẹ̀rù bẹ̀ ni pé kí ìjọba náà wá ṣe kí ni, kán wá wà ní ìhà tí ó dáa, kí àkúnwé awọ́ sílẹ̀ kó ṣe kí ni, Kó fara hàn, kó má fì síbí, kó má jẹ́ pé à ń gba kinní kan lọ́wọ́ kinní kan, a tún fi lé kinní kan lọ́wọ́.
Kó farahàn.
Kó má lọ jẹ́ pápọ̀ ẹnìkan ló máa máa dá sí.
Ẹ̀yin lẹ wá sọ bẹ́ẹ̀ o.
Ṣé tó bá jápò yín kọ́ ẹni?
Irọ́.
Ẹni mi ló sọ bẹ́ẹ̀.
Ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀.
Ẹ àlejò wa, ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Bí a bá wo ìlànà tí ààrẹ tó gùn lé nítòótọ́, gẹ́gẹ́ bí àwọn òwòye ti fi ṣe àlàkalẹ̀ rẹ̀ pé ìlànà tó ní ṣe pẹ̀lú tí òfin orílẹ̀-èdè Nàìjíríà sọ nìyẹn, pé àjọ yòówù tó bá ń pawó wọlé, owó tí wọ́n pa wọlé yẹn yóò kọ́kọ́ lọ sínú àsùnwọ̀n ìjọba àpapọ̀. Àmọ́ bí a bá wo ojú ìléjà iṣẹ́ àjọ NNPC, ṣé ẹ lérò pé yóò rọrùn kí a máa ṣètò ìṣúná fún àjọ NNPC ní ìlànà tí à ń lò nípa ètò ìṣúná lọ́wọ́lọ́wọ́ báyìí?
Gẹ́gẹ́ bí ìbéèrè tẹ́ béèrè, kò yẹ kó nira. Ṣùgbọ́n ohun tí mo kọ̀ rí ni pé á dàbí pé ẹni tó fẹ́ kọ́ ìrìn ni, ọmọ kékeré tó ti ń rìn tẹ́lẹ̀, ẹ pé A gbàdúrà kó ṣàìsàn. Tí àìsàn bá gbé ṣubú, tó bá pẹ́ lórí àìsàn ọ̀hún, àti padà bẹ̀rẹ̀ sí í rìn á nira díẹ̀, torí á ṣẹ̀ bẹ̀rẹ̀ sí í kọ́ ni. Orú ààyè tá a ti fi gba NNPC ń, ipò tó ń fẹ́ padà wá yìí yóò dàbí pé wọ́n ṣẹ̀ fẹ́ kọ́ ohun tí ò rí rí, yóò nira díẹ̀. Wọ́n fẹ́ fojú ṣẹ̀bẹ̀ bẹ̀rẹ̀ sí í winá orú nǹkan tí gbogbo àwọn tó kù ń fojú winá ni. Èmi ní ború àwọn tó wà nípò àwọn dókítà, àwọn tó wà nípò àwọn olùkọ́, bọ́n ṣe ń sunkún, bọ́n ṣe ń pariwo pé ẹ sanwó wa o, a ó lọ strike o, ẹ sanwó wa o, bó bá yá a ṣe yìí o. Àwọn náà bẹ̀sẹ̀ bẹ́sẹ̀ kí ni wọ́n fẹ́ fojú winá rẹ̀ ni. So mo sì gbàdúrà pé ìjọba yóò jó lóòótọ́. Tíjọba bá ti lè jó lóòótọ́, tán bá lè máa fún wọn ní ìdá 30 wọn déédéé, kò yẹ kí wàhálà wà. Ṣebí a ní kán má ṣiṣẹ́, ọ̀hún sì dá wọn dúró pé kán lọ lé wọn lọ jókòó. Ṣebí owó oṣù wọn ni. Tí ìdá 30 bá ti ń wọlé tó jẹ́ owó oṣù wọn, àkóyawọ́ yóò wà, ìjẹbánu nìkan ni kò ní sí mọ́.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa. Àlejò wa, ṣe rí lórí ọ̀rọ̀ àkóyawọ́ yìí, ká wá sọ ti apá ti eléyìí tó jẹ́ táwọn ìjọba wa. Nísìnyí tó jẹ́ pé gbogbo owó, ká ṣáà sọ gbogbo ìdá 100 tó bá ń bọ̀ láti ọwọ́ àjọ NNPC, ọ̀dọ̀ ìjọba ló máa wá. Ìjọba sì ti ní wípé owó yìí o, wọ́n ti ní bó ṣe àlàkalẹ̀ eléyìí tán ti fi lélẹ̀ pé tán máa fi ṣe pínpín ẹ̀ fún àwọn ìjọba ìpínlẹ̀ àti ìjọba ìbílẹ̀. Àlejò wa, ìlànà àbí àgbékalẹ̀ wo lẹ rò bóyá ó máa ran ìjọba lọ́wọ́ láti rí wípé tí wọ́n bá tiẹ̀ fẹ́ ṣe ìpínfúnni owó yìí, kò ní yọ apá kan sílẹ̀? Fún àpẹẹrẹ sí ìjọba ìpínlẹ̀, ó yẹ kí àlékún kó bá iye owó tí wọ́n ń gbà lọ́wọ́ ìjọba àpapọ̀. Ìjọba ìbílẹ̀ náà, ó ní àlékún tó yẹ kó bá iye owó tó ti máa ń gbà tẹ́lẹ̀. Ọ̀nà wo lẹ rò bóyá wọ́n máa gbé gbà tí ìjọba àpapọ̀ máa gbé gbà láti rí wípé owó tó yẹ kó dé ọwọ́ ìjọba ìpínlẹ̀ ó dé ọ̀dọ̀ wọn, eléyìí tó yẹ kó jẹ́ ti ìjọba ìbílẹ̀ ó dé ọ̀dọ̀ wọn, láláìsí wípé bóyá wọ́n ń ṣe àwọn nǹkan tí ó lè mú kí apá kan tún ṣẹ́kù ńlẹ̀?
Ẹ ṣé olóòtú, ìbéèrè tí ẹ béèrè, ìbéèrè tó yẹ kí gbogbo wa béèrè nù, torí ohunkóhun tá a bá ṣe, ìdí tá a fi gbé ìgbésẹ̀, á sọ pé torí àwọn aráàlú ni.
Torí ará ìlú náà ni bẹ́ẹ̀.
So ó sì tọ́, ó yẹ kí ni kí àwọn aráàlú náà kàn ní ìmọ̀lára rẹ̀.
Kán tiẹ̀ gbádùn ẹ̀.
Gẹ́gẹ́ bí ohun tí èmi ti rò pé ó ṣeé ṣe kó ṣẹlẹ̀, ìlànà àti pín owó yìí, kán má jò ó jẹ́ pé láti ọwọ́ ìjọba àpapọ̀ nìkan ni. Kí a ní àjọ tó dá dúró bákan náà, èyí tí ó lè yẹ ìjọba lọ́wọ́ wò àti bí a ti ṣe ń pín owó yìí. Tí ẹ bá gbọ́ bí ọdún kan sẹ́yìn báyìí sìn, wọ́n sọ nípa pé àwọn ìjọba ìpínlẹ̀ àmì ìyàn yà kúrò láti àwọn ìjọba ìbílẹ̀ gbà So kí wọ́n lè dá dúró, èyí tá à ń pè ní autonomy.
ìbílẹ̀ lórí ọ̀rọ̀ owó tí wọ́n ń gbà wọlé.
So bí àyè yẹn bá ti wà, tí òfin sì ti fàyè gbà, a kàn ń gbàdúrà kí ìjọba ṣe kí ni kàn ṣe bó ti tọ́ àti bó ti yẹ. Tó bá jẹ́ pé oníkálukú ló ń gbowó rẹ̀ láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀ tààrà ni.
Tààrà.
Ohun tí mo wá rí ni pé ìjọba ìbílẹ̀ àti ìjọba ìpínlẹ̀, wọ́n máa ní àwọn aṣojú wọn pẹ̀lú àwọn aṣojú ìjọba àpapọ̀ àti ìjọba àti aṣojú ẹ̀, àwọn tó dá dúró tí ò rọ̀bùkún lé ìjọba àbí ẹnikẹ́ni tó kọ́, àjọ tó dá dúró ni. So àwọn yẹn lá lè máa wo gbogbo kinní bó ti ṣe ń lọ. So àkóyawọ́ á wà láàárín ìjọba ìpínlẹ̀ àti ìjọba àpapọ̀ àti ìjọba ìbílẹ̀, tó bẹ́ kí ni a ní ẹnìkan náà ṣe kí ni tí ó ń wò wá bí a ti ń ṣe gbogbo kinní wọ̀nyí.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ fún àwọn àlàyé yín. Ẹ̀yin èèyàn wa nílé, ọ̀rọ̀ nípa àṣẹ eléyìí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n pa lórí ọ̀rọ̀ ṣíṣe àmójútó owó tí ó ń wọlé látàrí owó epo àti afẹ́fẹ́ gáàsì tó ń wọlé sí àpò àjọ NNPC, ṣùgbọ́n tí ààrẹ pàṣẹ pé kí ó má wọlé sí ọwọ́ àjọ NNPC mọ́, ṣùgbọ́n kó máa wọlé tààrà sí àpò ìjọba àpapọ̀, èyí tí wọ́n pè ní Treasury Single Account. Ó ní àlejò wa òun ni wọ́n ti ń bá wa tanná wò látẹ̀kọ̀. Ẹ dákun, afẹ́ṣẹ́ mímu díẹ̀ ná, à ń padà bọ̀.
Káàbọ̀ padà, ẹ̀yin aráalé. Ohun tí a ti ń ṣe àgbéyẹ̀wò rẹ̀, òun ló ní ṣe pẹ̀lú àṣẹ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ìpawówọlé epo àti afẹ́fẹ́ gáàsì. Ǹjẹ́ ó tọ̀nà, pàápàá níbi àṣẹ yìí àti eléyìí tó ní ṣe pẹ̀lú ìlànà òfin eléyìí tí ó ń jẹ́ Petroleum Industry Act, bó ṣe dàbí ẹni pé wọ́n fẹ́ kọlura wọn? Ó ní àlejò wa ni wọ́n ti ń bá wa pẹ̀kẹ́lù látẹ̀kan. Ẹ ṣeun látẹ̀kan, àlejò wa, ẹ kú ohùn. Lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn àjọ òṣìṣẹ́ àgbà ní ẹ̀ka ti ọ̀rọ̀ epo àti afẹ́fẹ́ gáàsì, àwọn ni wọ́n ti ń pè fún títa ìdókòwò ìjọba àpapọ̀ lórí iléeṣẹ́ NNPC. Wọ́n sọ pé kí ìjọba àpapọ̀ pé kó ta ìdá 51 lórí iléeṣẹ́ ọ̀hún, pé kí ìṣọwọ́ṣiṣẹ́ wọn kó tún lè gúnrégé sí i, àti pé kí owó tí wọ́n máa rí lò láti fi ṣiṣẹ́ kó lè dúró, kó lè gúnrégé sí i. Àlejò wa, irú ojú wo ni ẹ̀yin fi wo ìpè láti ọ̀dọ̀ àwọn àjọ òṣìṣẹ́ epo àti afẹ́fẹ́ gáàsì?
Ẹ ṣé, olóòtú. Ìbéèrè kan lèmi náà á fẹ́ bi wọ́n ní ìbéèrè. Ó ṣe wá jẹ́ ìgbà tí ààrẹ gbé ìgbésẹ̀ pé ká fa kíní yìí kúrò làwọn náà mú àmọ̀ràn wá pé kí ààrẹ kó kán kúkú ṣe báyìí, kán ta báyìí?
Ẹ jẹ́ ká
Wọn ò ti ṣe rò ó ṣáájú àkókò yìí pé kán bá ààrẹ àbí ìjọba orílẹ̀-èdè pé, ẹ̀yin ará wa, a ti ń wo kinní pé kò fi bẹ́ẹ̀ ṣe dáadáa bí ọdún mélòó kan sẹ́yìn, ẹ ṣe já ṣe báyìí pé kí ó lè dín ìṣọwọ́náwó wa kù. Ó ṣe wá jẹ́ ìgbà tí ìgbésẹ̀ yìí dé bá wọn lójijì wọ́n ṣẹ̀ wá ń ronú pé ó dáa, bóyá kí ìjọba àpapọ̀ kó kúkú ta ìdá díẹ̀, kó kù díẹ̀, káwọn náà ṣe kíni, kán lè máa rówó ṣe maintenance wọn àti ṣàwọn tó kù. Ẹ má jà tanra wa. Bí a bá fẹ́ ìlọsíwájú orílẹ̀-èdè yìí, ẹ jẹ́ á ronú gẹ́gẹ́ bí pé à lórílẹ̀-èdè mìíràn. Bí a bá ti ronú pé à lórílẹ̀-èdè mìíràn ju eléyìí tí a ní, inú wa á lè jẹ́ ọ̀kan àti ṣiṣẹ́ papọ̀ fún láti mú kí ó dàgbà. À ń ronú pé a níbòmíràn tí a lè lọ. À ń ronú pé bí àyè ò bá gbà mí, bí mo lè bọ́ síbí. À ń ronú pé bí iṣẹ́ ò bá ti ṣe ń ṣe, á fi iṣẹ́ lẹ̀, èyí tí mo jẹ́ tó. Ṣùgbọ́n wọ́n ti rò pé ọjọ́ ọ̀la àwọn ọmọ mi ń bẹ ní bí orílẹ̀-èdè yìí o, bí n bá ṣe rere nígbà táyè gbà mí, rere náà yóò dé bá àwọn ọmọ mi lọ́jọ́ ọ̀la. So gbogbo nǹkan yóò rọ̀ wá lọ́rùn. Àbùkù díẹ̀ lèmi kàn rí ń bẹ̀. Ṣé wọ́n pé àwọn tó sọ̀rọ̀ yìí, àwọn ọ̀gá ni, wọ́n ti dé ìpele kan níbi iṣẹ́. Ṣọ́ ronú àwọn tó ṣẹ̀ wọṣẹ́ ṣá? Tó tá bá ta kinní náà, ṣé iṣẹ́ àwọn kan ò ní lọ? Bí àwọn bá tán bá sì ní káwọn tó ti jẹ́ àgbààgbà kan máa lọlé, wọ́n rí nǹkan dé bá. Wọ́n rí ẹni tó ti ṣiṣẹ́ fún 30 ọdún àbó 20 ọdún lé 5 àbó tiẹ̀ dín ọdún 18, ọdún lọ́gbọ̀n, dínlógún, ẹni kó máa lọlé gẹ́gẹ́ bí òfin tó fàyè gbà, wọ́n máa rí nǹkan kan mú lọ. Ṣùgbọ́n ẹ lè fi wẹ́ni tó ṣẹ̀ wọṣẹ́ bí ọdún 3, ọdún 4 sẹ́yìn, kódà ọdún 10. So ó yẹ ká ronú. Mo fi sọ pé gbogbo ohun tí wọ́n sọ yìí, ó yẹ kán ti sọ ṣáájú àkókò pé bí a bá ti ṣe ń wo ìṣàkún kínní wa yìí, a ti ń rí báyìí, a ti ń rí báyìí, mo lérò pé ẹja ṣe báyìí, ẹja ṣe báyìí, kó lè rọ gbogbo wa lọ́rùn. Dẹ̀nu ohun tí mo rí pé ó ń ṣe wọ́n ni pé ọ̀n fiyè sí pé orú Dangote yẹn lè wáyé. Ọ̀rọ̀ pé iléeṣẹ́ aládàáni kan lè dìde tó lè dá gbé orú nǹkan báyìí lẹ̀.
Ó lè dìde kó
So àtijọ́ tó ti dé ni ìṣòro wọn ti bẹ̀rẹ̀ o.
Àmọ́ àlejò wa, ẹ ṣeun àlejò wa. Àmọ́ ṣé ká sọ wípé odidi ẹnìkan, ó fẹ́ dàbẹ̀ ni pé odidi ẹnìkan báyìí ó pọ̀ ju ìjọba? Ẹ dẹ̀ mọ̀ pé tá a bá ní ìjọba, ìjọba la pé, kì í ṣe ẹnìkan ìjà wádé igi kan tí dágbó ṣe. Ìjọba, ṣé ká sọ wípé ipá tàbí ìmọ̀ àwọn ìjọba wa ni ò tí ì tó bẹ́ẹ̀ ni láti rí wípé àwọn náà ṣe àwọn gbé àwọn ìgbésẹ̀ tó lè mú kí ètò ọrọ̀ ajé Eléyìí tí ó fara pẹ́ ti àwọn, bóyá ìwọ ni epo gáàsì àbí afẹ́fẹ́ gáàsì àbí epo rọ̀bì tó lè fi dúró re. Ṣé ká sọ wípé àì bóyá ọgbọ́n yẹn ni kò tíì débẹ̀ ni, tàbí ó ní àwọn nǹkan mìíràn tẹ́ rò bóyá ó ń fa ìfàsẹ́yìn?
Ẹ ṣé olóòtú. Àkọ́kọ́ ni pé kò ń ṣe pé ó rí bí ẹ ti ṣe rò ó yẹn. Ẹ ti rí bí a bá ṣe, mi mọ̀ bí mo ṣe lè gbé ọ̀rọ̀ yìí kalẹ̀. Ẹ pé bí ẹ bá ronú nípa nǹkan, bí ẹ bá ronú, ah, bí lágbájá ṣe dúró yìí, kí ló lè máa rò, kí ló lè nílò, níbo ló kù sí fún? Bí n bá bá yín ronú, tí ń ṣe ẹ̀yin nìkan lè ń ronú fúnra yín, ṣe mọ̀ pé ìrìn àjò ọ̀hún Àyà.
Àyà.
Kọ́mọ́kọ́mọ́, bẹ́ẹ̀ ni.
Nígbà tẹ́ bá máa sọ pé "Ah, lágbájá bó ti ṣe ń ṣe mí lélẹ̀, èmi gan ti ń rò ó pé tó bá ṣe pé bó mo ti ń ṣe ń wù ẹ́ ló ti ṣe ń ṣe ẹ́, nǹkan báyìí la lè ṣe o." Ṣe mọ̀ pé àmọ̀ràn ti wá, á jẹ́ pé ẹ ti ń ronú fún mi nu. Ohun tí mo rí gẹ́gẹ́ bí ìṣòro wa ni pé a ò ronú fún ìjọba, a sì fẹ́ kí ìjọba kó jẹ́ gbogbo ẹni tó lè ṣe gbogbo. Ìyẹn ní èkejì ńbẹ̀ ni pé a ò ronú láti ran ìjọba pàápàá náà lọ́wọ́.
Ní àwọn ará ìlú.
Ìyẹn àwọn ará ìlú. Ẹ̀dẹ̀ wá fèsì kọ́ ẹni ṣé ènìyàn kan ju ìjọba lọ ni? Kò ṣeé ṣe. Òfin orílẹ̀-èdè yìí ó ju ààrẹ gan lọ pàápàá. A kàn ń gbàdúrà pé k'Olúwa kó fún wa ní orílẹ̀-èdè tí òfin wa tí a máa ṣiṣẹ́, tí kì ní jẹ́ tí ò ní jẹ́ fún àwọn tálíkà àti àwọn tó bá ti jọ́ ọ̀tá o, àwọn tó bá wà lórí oyè lọ́wọ́, ṣùgbọ́n pé á jẹ́ pé òfin tó ṣiṣẹ́ fún gbogbo ènìyàn. Ìgbà yẹn gan níbi tá à ń lọ tá a lè tètè débẹ̀.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
Ẹ ṣeun olóòtú.
Lórí àbá tí àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ afẹ́fẹ́ gáàsì àti epo, ìyẹn tí wọ́n jẹ́ àwọn òṣìṣẹ́ àgbà, ìyẹn PENGASSAN, tí wọ́n fún àjọ tí wọ́n fún ìjọba àpapọ̀ yìí ní ìgbà kan rí ní ìṣèjọba Olúṣẹ́gun Ọbásanjọ́ gẹ́gẹ́ bí ààrẹ, wọ́n gbé ìgbésẹ̀, wọ́n ṣe àgbéyẹ̀wò ẹbu ìfọpo, ìyẹn rìfáínárì ti NNPC. Wọ́n sì ṣe àgbéyẹ̀wò rẹ̀ pé bóyá kí àwọn ó dáwọ́lé títà rẹ̀. Gẹ́gẹ́ bí olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ ti sọ, wọ́n ní àwọn pé iléeṣẹ́ Shell Petroleum Development Corporation. Wọ́n ní ilé epo Shell sì sọ pé ilé ẹbu ìfọpo yìí ó ti pẹ́ jù, àwọn nǹkan tó wà ńbẹ̀ ó jẹ́ àwọn nǹkan àtijọ́, àti rà á yóò nira fún ẹnikẹ́ni. Àmọ́ nígbà tí ìṣèjọba ààrẹ Olúṣẹ́gun Ọbásanjọ́ tó fẹ́ parí ní iléeṣẹ́ Dangote gbé ìgbésẹ̀ tó sì ra ẹbu ìfọpo yìí nígbà náà. Ìgbà tó sì yá tí ààrẹ Muhammadu Umaru Yar'Adua tó gorí àléfà, àwọn àjọ yìí, àjọ PENGASSAN yìí, àwọn ni wọ́n gbé ìgbésẹ̀ láti ṣe àkọsílẹ̀ pé ìlànà tí wọ́n fi ta iléeṣẹ́ yìí fún iléeṣẹ́ Dangote pé kò jẹ́ ìlànà tó ní àkóyawọ́ nínú, àti pé iléeṣẹ́ yìí yóò ṣiṣẹ́ fúnra rẹ̀. Ní àkókò yìí, ààrẹ Yar'Adua ó dá owó Dangote padà fún un. Àwọn àjọ kan náà, àwọn ni wọ́n wá ń pè fún títa ìdá 51 yìí. Mo fẹ́ béèrè ìbéèrè yìí tó sì dàbí ẹ pé yóò kan àwọn àjọ yìí púpọ̀. Ṣé ẹ lérò pé àjọ yìí nífẹ̀ẹ́ orílẹ̀-èdè Nàìjíríà dénúdénú, àbí ìfẹ́ ara wọn ni wọ́n ń jà sí?
Ah, olóòtú, ẹ ti parí ẹ̀. Ṣé ti rí i bí ènìyàn ò bá ti ronú ọjọ́ ọ̀la, á máa rí i pé èní ló dáa jù. Pé à bámúbámú ni mo yó, mi ò mọ̀ bébi ń pa ọmọ ẹnìkan. Ṣùgbọ́n bó bá jẹ́ ẹni tó ń ronú ọjọ́ ọ̀la pé ah, ọmọ tí mo fílẹ̀ yìí, tí mò ń gbé tèmi nìkan lọ yìí, tó bá yẹ ọ̀nà ọmọ, á máa kọjú ìbọn sí mi àbí kó dènà mi. So tó bá wà lágbára mi láti ṣe ohun tó tọ́ tó lè ran ayé rẹ̀ lọ́wọ́, kí ni màá ṣe? Mo máa ṣe é tó pé mò ń ronú ọjọ́ ọ̀la nù.
Ẹ̀ pé mo sọ̀rọ̀ kan bí lẹ́ẹ̀kan pé ìbájẹ́ pọ́n ti ronú pé orú iṣẹ́ ilé Dangote yẹn lè padà dá dúró, wọn bá ti ṣe ohun gbogbo tó yẹ kán ṣe ṣáájú ọjọ́ òní. Àwọn ò lérò pé iléeṣẹ́ aládàáni kan lè dá dúró débi pé yóò jẹ́ ẹyọ kan tó ga jùlọ àbí ní gbogbo Áfíríkà, èkejì ní gbogbo àgbáyé tó bá dá mi lójú. So ẹ rí i pé gbogbo ohun tí a ní gan mẹ́tẹ̀ẹ̀ta kò tó ìdá kan.
Kò tó.
So ohun tí ọ̀rọ̀ ilé ọba tó jó ẹwà tó bù sí ó ju kinní lọ. Ní ìgbà yẹn ọkàn dá dúró ni, ṣùgbọ́n ẹni tó ní ìran àti àlá ọjọ́ ọ̀la rẹ̀, ó ń wòye, ó sì ń tẹ̀lé. Kódà ó ṣe ní láàánú, ó bá jẹ́ pé àyè gbà ni, ó yẹ kí iléeṣẹ́ epo ọ̀hún ti wá sáyé ṣáájú àkókò tó fi wáyé yìí, nígbà tó fi wá sílùú Oǹdó ńgbà wọn. So àbá ti rí gbogbo àwọn àṣírí wọ̀nyí ṣáájú àkókò yìí, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. So bí ó ti ṣe rí nìyẹn. Àmọ̀ràn tó ń mú wá yìí, èmi ti rí pé ó ní ìpalára lára wọn ni. Ìbá má jẹ́ bẹ́ẹ̀ ni, ìgbà àkọ́kọ́ tí ààrẹ àkọ́kọ́ ti gbégbèsè kan ta yẹn, ọ̀hún bá má ti má sọ pé kí wọ́n gbà á lọ́wọ́ rẹ̀. Wọ́n bá sì pé iléeṣẹ́ yìí yóò gbéra sọ lẹ́yìn ọdún mélòó sí àsìkò wo, ó ti ń lọ bí 20 ọdún.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ sì jókòó kẹ́ ẹ rò ó, kẹ́ ẹ sì ṣe ohun tó yẹ kẹ́ ẹ ṣe. So èmi ò rí i pé wọ́n fẹ́ràn wa.
Àlejò wa, ẹ ṣeun púpọ̀, a dúpẹ́ púpọ̀ fún àwọn ìdáhùn tẹ́ ti ń fún wa. Nísìnyí pẹ̀lú eléyìí tí à ń sọ̀rọ̀ ní ti eléyìí tá à ń sọ lọ́wọ́ yìí, tí a bá ní kí ilé iṣẹ́ ìfọpo 51 ó máa wà ní ìkáwọ́ àwọn aládàáni, tá a dẹ̀ mọ̀ wípé aládàáni rèé, àwọn náà ló máa máa dá àṣẹ pa, àwọn náà ló máa máa dá nǹkan wọn ṣe. Ṣé ẹ lérò pé ó máa jẹ́ ìpalára fún àwa ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní ti pé bóyá owó epo á tún wá lékenkà débi tá tún máa ṣe ìpalára fún wa, àbí ṣé ká sọ wípé oye tán ti ń ta epo ọ̀hún gan tẹ́lẹ̀ ni wọ́n á yìí fi sí ni? Àlejò wa, bò lẹ ti rí ọ̀rọ̀ yìí sí?
Àkọ́kọ́ ni pé ẹ jẹ́ a sọ báyìí, a ní àwọn orílẹ̀-èdè kan lágbàáyé yìí tí wọn ò ní epo, tí ọrọ̀ ajé wọn ò sì rọ̀gbọ̀kú lórí epo, tó jẹ́ pé àwọn ìjọba aládàáni ni ó ń ṣètò wọ́n ti ṣe ń tà á, wọ́n ti ṣe ń rà á. Ibi tí ìjọba dúró lé lórí òun leléyìí. A pè ohun kan, a máa ń pe ohun kan ní èdè Gẹ̀ẹ́sì pé regulation. So bí a bá ti ní àwọn àjọ tó dúró síbẹ̀, ibi tí NNPC wà nù, ìdí tá a sọ pé kán wulẹ̀ ta gbogbo ẹ̀ tán nù, pé kán kàn gba ilé lọ́wọ́, pé kán lè dúró gẹ́gẹ́ bí àjọ tí a máa ṣe àbójútó, kíní yóò gbúdọ̀ ju báyìí lọ, kíní yóò gbúdọ̀ ju báyìí lọ. Ìyẹn dúró bẹ́ẹ̀. Èkejì ń bẹ̀ ni pé bó bá ti di pé àwọn aládàáni ń bọ̀ wá, wọ́n ti wá ń pọ̀ sí, tó ti pé ó ti ń di méjì, mẹ́ta, mẹ́rin, oníkálukú ayé kíni láfẹ́ ta ọjà tiẹ̀, á wá jẹ́ kí ọjà òun gan kó rọrùn. Bóyá fún àpẹẹrẹ, lágbájá ń ta tiẹ̀ ní 30 náírà, ah, ilé epo ẹ̀ ó ti ń tà ní 30 náírà, epo ẹ̀ sì ló dáa jù, gbogbo ẹ̀ ọ̀dọ̀ ẹ̀ làwọn èèyàn lọ. Kí kọ́kọ́ wò sọ pé lọ́la ẹ jẹ́ ń gbé tèmi sí 27. Ṣe wà pé bó ti ṣe gbé yẹn, bẹ́ẹ̀ ni gbogbo àwọn èdè ṣe kí ni a tún wá sí ọ̀dọ̀ tiẹ̀. Ah, wọ́n tún fi mí lẹ̀, kí ni màá ṣe báyìí? Tèmi gbúdọ̀ wá sí òkè ogún dín ní, I think that should be, ẹ jẹ́ n sọ báyìí pé òkè 26. Àti òkè 1 náírà dẹ̀ máa ṣe díẹ̀ náà, ẹ jẹ́ n padà wá síbí. Á wá jẹ́ pé fà á Fà á ń bí, fà á ń bí.
Ìfigagbága.
So oníkálukú á máa ṣe kí ni, á máa tẹ̀ síbi tiẹ̀. Ohun tó sì lè mú kórílẹ̀-èdè yìí kó lọ síwájú nù. Àtìgbà tí NNPC ò ti ṣiṣẹ́, kí là ń ṣe náà?
À ń repo láti ilẹ̀ òkèèrè ni.
À ń repo látòkèèrè.
A sì ń tò ká tó ríra.
Kódà ohun tá à ń fẹ́ ni pé kó wà, a fẹ́ mọ iye tó ń tà ju pé ká máa ṣe wàhálà. So àtìgbà tó dẹ̀ ti bó ti ṣe rí iná, Ọlọ́run ti ń ràn wá lọ́wọ́. Èmi mọ̀ wípé Kódà àtòrò epo mọ́.
A ò tó rọ epo mọ́ báyìí.
Mo mọ̀ wípé ó lè fẹ́ ní ìpalára díẹ̀, ṣùgbọ́n ká tó mọ̀, ara ṣe kí ni, á tún yí, adjustment yóò wá, èyí tá à ń pè ní ìyípò padà yóò wá.
Ẹ ṣeun, àlejò wa.
Ṣe olóòtú.
Nígbà tí ó wá dàbí ẹni pé àwọn òwòye kan, pàápàá tó jẹ́ àwọn tó nímọ̀ nípa òfin, Wọ́n sọ pé àṣẹ EO9, ìyẹn lè tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu pa nílé tí Bọ́lá Ahmed Tinubu ń gùn lé ìlànà òfin pé owó tí àjọ kọ̀ọ̀kan bá pa kó wọnú àsùnwọ̀n ìjọba àpapọ̀, pé ó ní tó ṣe pé ó tako ìlànà ti òfin Petroleum Industry Act. Ní bí ọ̀rọ̀ ti ṣe rí lọ́wọ́lọ́wọ́ yìí, ǹjẹ́ lérò pé àwọn ilé ìgbìmọ̀ aṣòfin àpapọ̀, ìyẹn ilé ìgbìmọ̀ aṣòfin kékeré àti tàgbà, ṣe lérò pé wọ́n ní iṣẹ́ láti ṣe, àti pé tí wọ́n bá ní iṣẹ́ láti ṣe, báwo lẹ lérò pé wọ́n ṣe yanjú ibi tí ọ̀rọ̀ ti ta kókó yìí?
Ó dáa. Lóòótọ́ wọ́n lè níṣẹ́ láti ṣe. Ohun tó sì lè fa iṣẹ́ wọn ni pé kí orú àjọ NNPC kó gbé ọ̀rọ̀ ọ̀hún lọ sí kíni, lọ bá wọn pé kíní báyìí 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 ni òfin sọ, kò yẹ kó rí báyìí, kò yẹ kó rí báyìí. So àwọn náà gbọ́ tiwọn. Then wọ́n máa pe ìjọba àpapọ̀, àwọn náà ṣe kíni, wọ́n máa sọ tiwọn. Tí ìjọba bá fẹ̀sùn kàn wọ́n pé oye owó tẹ́ ti ń gbà fúngbà báyìí báyìí báyìí, ohun báyìí ló yẹ kẹ́ ẹ ṣe, ohun báyìí ló yẹ kẹ́ ẹ ṣe, ohun báyìí ló yẹ kẹ́ ẹ ṣe, tí ẹ ò sì ṣe, ṣó wá yẹ ká padà gbélé yín lọ́wọ́ ni? Tí àwọn fúnra wọn ò bá ti lè dúró láti lè ṣe kíni, láti lè sọ bọ́n ti ṣe gbogbo owó ọ̀hún ṣáájú àkókò ọ̀hún, àwọn tó dúró gẹ́gẹ́ bí àwọn aláṣẹ orílẹ̀-èdè wa, ìyẹn àwọn ilé ìgbìmọ̀, wọ́n ní ẹ̀tọ́ láti wò ó pé nítòótọ́ àwọn iléeṣẹ́ yìí ò ṣe ohun tó yẹ. So nídìí èyí, a lè kí ni, a lè fi gbogbo ara gbára lé wọn mọ́, ọ̀ ká wá nǹkan míì. So àwọn ló máa wá wo ọ̀nà tí wọ́n lè gbé gbà pé bó bá wá ṣe é ṣe pé ìjọba àpapọ̀ náà, ọ̀nà tí ẹ fẹ́ gbé gbà yìí náà, kó má bàa di pé ó máa fì síbì kan, bóyá ká dá ilé iṣẹ́ kan lẹ̀ ọ̀bí àwọn àjọ kan lẹ̀ bí aládàáni tẹ́ pé kò ní rọ̀gbọ̀kún lé ìjọba láti lè máa wo ìṣàkún bí ó ti yẹ kí owó yìí kó máa wọlé, kó máa lọ sọ́dọ̀ ìjọba, kó máa lọ síbi tó yẹ kó lọ sí, pé kò wá nípa ìkankan lára. So wọ́n lè wà síbẹ̀, ó máa tún ní í ṣe pẹ̀lú ohun tí àwọn ilé bá jókòó nínú òye wọn àti nínú ìrírí wọn, wọ́n fi lè gbórú nǹkan bẹ́ẹ̀ kalẹ̀.
Ẹ ṣeun àlejò wa. Tó ẹ̀yin èèyàn wa nínú ilé, kókó tí a ti ṣe àgbéyẹ̀wò rẹ̀ lórí ètò lónìí, ó ló ní ṣe pẹ̀lú àṣẹ ààrẹ Bọ́lá Ahmed Tinubu nípa ìpawówọlé epo àti afẹ́fẹ́ gáàsì, ṣé ó tọ̀nà? Ó ní àlejò wa ni wọ́n ti bá wa tọ̀nà wò látẹ̀kọ̀. Ẹ ṣeun ṣeun àlejò wa. Ẹ dákun, ẹ bá mi sọ orúkọ yín fún àwọn aráalé lẹ́ẹ̀kan sí.
Ẹ ṣé olóòtú, kó tó di pé a máa dágbére, àmọ̀ràn mi leléyìí fún ìjọba àti àwọn iléeṣẹ́ wọn pé ibikíbi tí ènìyàn bá ti wà, ó yẹ ká nẹ́ni tí ń yẹ̀ wọ́n lọ́wọ́ wò. Yálà ìjọba ni àbí iléeṣẹ́ yìí, tí a bá ti nẹ́ni tí ń yẹ̀ wọ́n lọ́wọ́ wò, yóò jẹ́ kí wọ́n lè ṣe dáadáa ju bí wọ́n ti ń ṣe lọ. So orúkọ mi ò yí padà, arákùnrin yín Samuel Bright.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Olúwa ṣeun. Ní ìsìn tí àlejò wa ti ní kí àwọn tí yóò máa yẹ̀yàn lọ́wọ́ wò kó wà, wọ́n wàá máa yẹ̀ ọ́ lọ́wọ́ wò.
O ní láti ṣe irú yìí. Bí Owó ọwọ́ mi báyìí.
Kí ló dé? Kì í ṣe irú
Ọwọ́ mi rèé funfun nene, àbí kí ló tún fẹ́ yẹ̀wò lọ́wọ́ mi?
ẹ̀yin ará ilé Abẹ́rẹ́ nǹkan. Kì í ṣe irú ọwọ́ tó o kó síta ẹ̀ náà sọ.
Ọwọ́ wo náà ń sọ?
Bó o ṣe bó ti àrú àkún ọrùn rẹ̀, bó o ti rówó rẹ̀, owó gèlè rẹ̀, àwọn owó aago, gbogbo rẹ̀ láyẹ̀wò. Ìyẹn náà pè ní ìyẹnilọ́wọ́ wò.
Wo bí ṣe bí rìsíìtì ló fẹ́ gbà.
Kí ló pé?
Jẹ́ bá yẹ kó máa kó wọn wá fún ẹ lọ́la.
Má dàrú mọ́ra wọn. Kì í ṣe rìsíìtì tó fi rà á ni wọ́n ń sọ.
Kí náà sọ?
Owó tó fi rà á náà ni ká yẹ̀ wò. Níbo ló ti rí?
Lówó tí mo fi rà á, tí mo ti sọ fún ẹni tí mo ra nǹkan lọ́wọ́ ẹ̀.
Ẹni tó ti rówó òun là á ṣe.
Ẹ̀ máa mú ẹ lọ́bẹ̀ máa mú ẹ lọ́bẹ̀ lọ́la, wàá lọ bí wọ́n. Wàá lọ bí ṣe bí o fẹ́ mọ iye tí mo ra nǹkan.
O fẹ́ dàrú ni. Kò sáàyè àti dàrú. Ṣé ẹ ráyè ẹ̀yin ará ilé?
Alátọjúbọ̀ nìyẹn.
Ìyẹn náà náà ń pè ní yíyẹ̀wò. Bẹ́ẹ̀ ni.
Aláyọ̀nùsọ.
Òun náà náà ń pè ní àyẹ̀wò. Bá mi dágbére fáwọn ará ilé.
Bá ẹ lọ. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin ará ilé àti gbogbo ẹ̀yin ará ìlú tẹ́tí darapọ̀ mọ́ wa, tẹ́tí fa bá wa fi ọkàn balẹ̀ bá ètò Káàárọ̀ Oòjíire tòní lọ. Mo nígbàgbọ́ pé ẹ ti bu omi ọgbọ́n mu látara ohun tí àlejò wa bá wa sọ. Ní iná ni ẹ máa gé pété sí fún tòní. Orúkọ tèmi ò yí padà o. Orúkọ mi ni Olúwaṣeun Ọmọ Azà, tí gbogbo yín mọ̀ sí Àánú Olúwaṣeun fún mi. Léyìí tí ó máa fi di ìwòyí ọ̀la, ẹ̀yin olólùfẹ́ wa, láyọ̀ lápàdé, ó dìgbà.
Ẹ ṣeun ṣeun tí ẹ ti darapọ̀ pẹ̀lú wa lórí ètò Káàárọ̀ Oòjíire fún tòní. Àdúpẹ́ àdúpẹ̀pẹ́ òkun.
Gbogbo ẹ̀yin tí ẹ ti farabalẹ̀ láti jẹ̀gbádùn ètò yìí, a fi àkókò yìí rọ gbogbo iléeṣẹ́ ńláńlá, àwọn iléeṣẹ́ ìtajà, àwọn ilé okòwò, àwọn ilé ìjọsìn àti àwọn ilé ìwé láti gbé àwọn àkànṣe ètò wọn àti ìpolówó àwọn ọjà wọn wá sí iléeṣẹ́ Kaftan Television. Ẹ pè ọ̀kan lára àwọn nọ́mbà tó wà lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín láti bá wa dòwò pọ̀, ká fi tiwa ká fi gbé tiyín lárugẹ. Tó ìpín ìpẹ́jú báyìí, òun náà ní àlàáfíà o. Anágbára anágbòrò atọ́ ẹsẹ̀ kùkú àsìdọ́nà jíjìn, a ò rí jù báyìí lọ lórí ètò Káàárọ̀ Oòjíire fún tòní. Ǹjẹ́ títí di àkókò mìíràn tí a tún máa pàdé, Bímbọ́ Ògúngbè lórúkọ mi. Àdúrà mi sì ni wípé àánú Ọlọ́run, ojú rere, ìpamọ́ àti ìpèsè rẹ̀ yóò máa pọ̀ sí lórí ayé wa ni o, kò sì ní ká kúrò. Ẹ ṣeun, ó dìgbà kan náà.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ kó tó sùn lánàá torí wọ́n
Ojúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, Bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko.